Kọ̀ǹkọ̀ gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò ní Awíkonko aṣọ olùgbé ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, mo kí pẹ́ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti tún máa wò mí, láti tún máa gbọ́ mi. Àánú Ọlọ́run alààyè kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Ilé wa ò ní dàrú, ọ̀dẹ́ wa ò ní bàjẹ́, ìgbéyàwó wa ò ní forí sánpọ́n. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ni mo máa ń sọ wípé ọ̀pọ̀ tọkọ-tìyàwó ni wọ́n ń ṣe "I love you" torí tọrùn lónìí, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n kọra wọn kóṣù kẹta èyí tó parí. Àìmọye ní ọ̀kọ̀ra wọn kóṣù kẹrin ó tó pé, àìmọye ní ọ̀kọ̀ra wọn kọ́dún tá a wà yìí kó tó kolẹ̀. Ìpè kọ́, kì í sì ṣàdúrà, kì í dẹ́ ṣèwà ìkà, nature ni bó ṣe máa ṣẹlẹ̀ nu. Now, ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀ àtìyàwó ẹ̀ àti pè lówè ọ̀làrónú, àṣebí bóró ni yọ̀ wọ́n ó ti pọ̀n mẹ́rù kọ́ ọ̀rọ̀ ń ti bígò ti bá dòbí. Ìdí ni pé Ìjọba Làǹdẹ̀ fẹ̀sùn kan òṣèré onítíátà 21 tó ló ní ẹ̀rí àrídájú pé wọ́n ti báyàwó òun lájọṣepọ̀. Láàrin wọn ló ti dárúkọ Bàbá Tì. Bàbá Tì ni mo rí tí Ìjọba Làǹdẹ̀ ń ṣépè fún. Bàbá Tì ni mo rí tó náà ṣe fídíò kan níbi tó ti sọ wípé olóṣó ni, olóṣó gidi hánrán. Now, àwọn nǹkan kan wá ń bẹ tí mo ṣàkíyèsí lórí ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀. Ṣé ẹ̀ ní bínú? Because ojú ọ̀tọ̀ lèmi ò fi wò ó. Èmi rí Ìjọba Làǹdẹ̀ gẹ́gẹ́ bí actor tí ń act lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí, pẹ̀lú bó ṣe mú lára àtàwọn àlàyé tó ṣe. Wọ́n jẹ́ kó yé wa wípé lóòótọ́ níyàwó ẹ̀ ti lọ. Ó sọ̀rọ̀ débi pé inú ilé tó ń gbà fún màmá ìyàwó òun làwọn ọ̀rẹ́kùnrin rẹ̀ tí wàá ń bá láṣepọ̀ ńbẹ̀. Ó wá ní nígbà tí ìyàwó òun kò nílé, òun dẹ̀ ló ń sanwó ilé yẹn. Ìgbà tí ìyàwó wa kò nílé, ó dídí ìgbà 20 tàbó lé nígbà 20, more than 20 times ló ń pe ìyá ìyàwó òun tí wọn ò pè kọ́. Unfortunately, ìgbà tó ń fi délé ibi tó ń gbà fún wọn, aṣọ ọmọ òun wọ́n ti bóun pack ẹ̀ sínú báàgì, wọ́n ti gbé sẹ́nu ọ̀nà ń ta. Dídé tó ń kàn débẹ̀, ní tí wọ́n ṣe fóònù ni pé wọ́n gbé ọmọ òun lé òun lọ́wọ́ pé ọmọ nu o, kó wọ́n máa gbé lọ. Látìgbà náà ló ti dìyá àti bàbá fún ọmọ ọ̀hún. Having said that, kí ló dé tí ilé tó ti ń dùn yàrá di kíkan? Ǹjẹ́ lè ọ̀gbẹ́ni Ganiu Kẹ́hìndé Mọ̀rúfù tí gbogbo èèyàn mọ̀ síjọba Làǹdẹ̀, ǹjẹ́ lè rẹ̀ fìgbà kan tòrò tẹ́lẹ̀? Irú ìgbéyàwó wo ló wà nínú ẹ̀? Ìgbéyàwó alẹ́ ariwo, ìgbéyàwó kíkan kọ́ ló ń dáríjì mí. Pẹ̀lú observation tèmi, mo rí i pé ìgbéyàwó yìí ò fi gbogbo ara láyọ̀. Ìgbéyàwó tíjọba Làǹdẹ̀ fowó rà ni, because àwọn tó wà involve, owó wọn bá wá. Mi ò mọ bí ìyá kan ó ṣe lọ jókòó tọmọ ẹ̀ lọ́rùn nílé ọkọ.
Ẹ jókòó tọmọ yín lọ́rùn nílé ọkọ àkọ́kọ́ tó bímọ méjì fún. Ìjọba Làǹdẹ̀ náà la rí báwí, àbí ta la rí báwí bí ìsẹ́ni tó fọmọ fọ́kọ lóru tí ò jẹ́ kílẹ̀ ọmọ. Now, ìdí wo ni mo sọ pé ìjọba Làǹdẹ̀ róko lóko kún kó tó gbè pa sí? Ìyàwó tí ń gbé gẹ̀gẹ̀ ń pè lárẹwà, the most beautiful woman in the world, ó ti bímọ méjì tẹ́lẹ̀ fẹ́ nìkan. Àgbébọ̀ adìẹ ni bíbá wa ń yógún tí ń pogún sóní nǹkan àfàtà. Bó bá jẹ́ pé bóun ṣe portray ẹ̀ lórí ilé ọkọ àárọ̀ sọ́kọ àárọ̀, ó fi í lẹ̀, because Yorùbá sọ wípé pàṣán tá a fi nàyà lé òkè àjà lọ́wà fún ìyàwó láyé àtijọ́ nù, abẹ́ ẹ̀rọ rí la fi sí ní ìsìn kọ́mọ́rìn jìnnà. So orógbòdì ẹ lọ́jà ọ̀sáré sí i. Now, èmi máa wá dá padà sẹ́yìn, Ọlọ́run ní jẹ́ kẹ́ rẹ̀ yìí, màá kàn mú padà sẹ́yìn díẹ̀ nínú ìtàn lórí ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀. Observation mi ni pé ọ̀gbẹ́ni a máa package àwọn stories, ó dẹ̀ máa ń ṣe é nígbà tó bá broke, tó nídìí owó. Sorry o, bí ó bá jọ bẹ́ẹ̀, ó fara pẹ́ra, because ọ̀rọ̀ ẹ̀ dàbí eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Gbogbo èèyàn bá fọ́, ó yẹ kó mọ̀ pé eégún àtiró tó wọlé òun tọwọ́ yẹ̀wù tọwọ́ gbàlẹ̀ òun ń lè èèyàn àtiró tó jáde padà. Ṣé ẹ gbàgbé nígbà kan lọ́dún 2023 tí ròyìn kan gbàgbóró kan pé ìjọba Làǹdẹ̀ sọnù? Ìgbà yẹn ni mo ẹ̀sẹ̀ ń gbọ́ nípa ẹ̀ for the first time, and he was doing well kémi ó tó mọ̀ ọ́n. Bọ̀ gbogbo èèyàn kọ́ ló lè mọ̀ èèyàn tán. Wọ́n bá bẹ̀rẹ̀ lọ majority ní ìsìn pé sàn máa wí kòkòrò wọn láwọn ọmọ mi rí. Gbogbo èèyàn kọ́ ni mo ń mọ̀ èèyàn tán. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Ọmọdékùnrin kan lọ jáde síta sórí social media, ló ní àwọn ń wá ìjọba Làǹdẹ̀ o. Ẹ̀ ń bá rí information yẹn, ẹ jẹ́ n play fídíò ọ̀dọ́mọdékùnrin o kẹ́ ẹ̀ wò ó nígbà tí ó láwọn ń wá ìjọba Làǹdẹ̀ ó lélẹ́yìí.
Hi guys, my name is Awole Solashupo Emmanuel. Please, Ijoba Lande is missing. He's a Nollywood superstar, so he's missing. According to what I heard from his wife, he said he left his phone at home. So for the past 3 days now, there's been searching for him and all that. Please, just in case if you find him anywhere, you can just contact me or contact his wife or one of his friends, Baba Ijesha, or you can go to any nearest police station to report. Please, please, in anyhow you can just help us. Because I don't even know what to say. This thing has been trending online and all that.
Lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn tán, gbogbo ayé ló wà concerned pé ah, skit maker ìjọba Làǹdẹ̀ ọ̀sọ́nù. Ẹ̀rú bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn. Later ńlá rí ìjọba Làǹdẹ̀ nínú abúlé kan, ṣòkòtò ẹ̀ jẹ́nẹ́jẹ́nẹ́, wọn náà balẹ̀gbẹ̀ odò kan, ó fẹ́ bẹ́ẹ̀ ní odò. Well, to the best of my understanding, ẹni tó bá fẹ́ bẹ́ sódò tí wọ́n ẹ̀sẹ̀ wá balẹ̀ bá dò, kò sí tán tó fẹ́ bẹ́ sódò, because nígbà tó fẹ́ bẹ́ sódò, kò sí èèyàn kankan lódò. Nítorí mo tó fi ṣẹ̀ṣẹ̀ jókòó kalẹ̀ ńbẹ̀, kò fẹ́ bẹ́ sódò ni, ó fẹ́ dẹ̀mọ́, ó fẹ́ act fún wa ni. Tí wọ́n mú lọ́nú abúlé, wọ́n wọ́ṣọ míì fún fúnra wọn ni wọ́n mú wálé pẹ̀lú àáfàá kan. Ẹ wo fídíò yìí, bí tán ti mú wálé lélẹ́yìí. Ìjọba Làǹdẹ̀ àti ń bí báyìí, because lóòótọ́ nǹkan lè èèyàn sọnù, lóòótọ́ orí èèyàn lè wú ìgbà tó bá rí oríṣiríṣi àwọn èèyàn, ṣùgbọ́n gbogbo eléyìí acting ní lọ́dọ̀ tèmi. Ìyàwó ẹ̀ lọ sọnù, ńgbà tó wá sọnù, kò mú fóònù kò nílé, kò síbi táwọn fẹ́ pè sí nǹkan nǹkan, all those things acting ní lọ́dọ̀ tèmi. So lẹ́yìn tíjọba Làǹdẹ̀ dé láti ibi tó sọnù sí, oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹ jáde. Àwọn èèyàn ní depression ìyàwó ẹ̀ wà nínú nǹkan tó jẹ́ kó sá kúrò nílé, pé ìyàwó ẹ̀ wà too demanding, ọmọ ń béèrè nǹkan tágbára ọkọ ẹ̀ ọ̀ká. Ní tèmi máa ń sọ fáwọn èèyàn nìyẹn, tó o bá fẹ́ fẹ́ obìnrin, Wò ó, má torí ẹwà nìkan fóbìnrin o. Má fẹ́ yàwó tí ẹnu ẹ ti fẹ̀, má fi ọmọge tẹnu ẹ ti fẹ̀, as in ọmọ tó yẹ pé shawarma, burger, nǹkan nǹkan ni wọ́n fi bọ́ wọn náà fi àbí ló fi kọ́ra ẹ̀, because kò sẹ́ni tán fi kọ́ láàrin wa yàtọ̀ sáwọn ọmọ olówó. Irú wa báyìí, kò sẹ́ni tí ó ra shawarma fún wa, kò já mọ́ ọ jẹ́ ńgbà tá a dàgbà la tó jẹ́ rí. Kò sẹ́ni tí ó ra súyà fún wa, kò sẹ́ni tí ó ra nǹkan kan fún wa ńgbà tá a dàgbà la tó lè afford ẹ̀. Oúnjẹ làwọn òbí wa mọ̀ pé mọ̀mí adé kọ́mọ jẹun mọ́mọ́ o, mọ̀mọ́ ọmọ fẹ́ jẹ pápánu, ọmọ fẹ́ jẹ mọ́mọ́rán. So oúnjẹ gangan rí lóúnjẹ làwa máa ń jẹ lẹ́yìn ká jẹ kò sí pápánu. Now, àwọn obìnrin kan ń bẹ tó ẹ pé tó bá pàdé wọn, wọn á ní kó gbá wọn lọ sí shopping, kó gbá wọn lọ sí eatery, kó gbá wọn wá lọ sí fàájì, wá lọ gbá wọn jẹja. Gbogbo àwọn obìnrin tẹ́ ń tán ṣe bẹ́ẹ̀, sorry o, majority láàrin wọn ni kì í ṣe wife material. So mọ́ sì mí gbọ́ o, ọmọ tó ṣiṣẹ́ déédéé láwọn àkókò kan, ó lè ṣe fàájì bọ́ tóbìnrin tó fi gbogbo yẹn build ara ẹ̀, tó gbèsè ilé ayé alẹ́ rẹ̀ lórí ẹ̀, ńjọ́tọ̀ bá ti di gbé jáde mọ́, ìfẹ́ wọn dínkù o. So gẹ́gẹ́ bí ọmọ oko tèmi jẹ́, tèmi bá pàdé obìnrin nísìnyí, mi ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣá lè manage. Ìdí wo ni mo fi ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ọjọ́ gbogbo bí ọdún kọ́ ni ó rí lọ́dọ̀ tiwa o. So a máa ṣe fìálẹ̀ kọ̀ọ̀kan, yọ wà ńgbà kan, kò ní sí ńgbà kan. Bí mo ṣe dàgbà nìyẹn, bí mo ṣe bẹ́ẹ̀ sílé ayé mi lé lórí nìyẹn. So no too much expectation, kò sí aggressiveness anything. So téèyàn bá fẹ́ obìnrin tó ní aggressiveness owó tàbí sí material things, yóò tì yẹn tìkùtì, èèyàn fẹ́ ronú parẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nírú nǹkan tó ṣẹlẹ̀ sí Ìjọba Làǹdẹ̀. But unfortunately, ńgbà tí wọ́n mú Ìjọba Làǹdẹ̀ délé, ntíyàwó ẹ̀ ń pariwo ni pé òun ò di bùkátà kankan léjọba Làǹdẹ̀ lórí o, òun ò béèrè anything lọ́wọ́ ẹ̀ o, òun ò di bùkátà kankan lé lórí o, ńgbàdógójì èrò wájà. So èmi wá béèrè wípé agbọ́nsẹ́ ìkàmùdù ń sẹ́ sójú olóko déédéé wú ni, sójú olóko wú lásán ni. Nígbà tí ìyẹn sọ wípé òun ò di bùkátà kankan lé lórí, tẹ́ni dẹ̀ wà nínú ìṣòro á ti wá ṣe lé sí. Now, lẹ́yìn ẹ̀ ó ní Ìjọba Làǹdẹ̀ ṣe fídíò ọ̀rọ̀ àmì pàǹtí ẹ̀ kan wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ wà ń bẹ̀, wọ́n pressurize ẹ̀ wípé kó sọ state of life ẹ̀ fáwọn èèyàn, as in káwọn èèyàn lè mọ ibi tí wọ́n ti fẹ́ help ẹ̀. Àwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀ sọ́pọ̀lọpọ̀ nù wa. Oríṣiríṣi àwọn èèyàn náà máa ń sọ fún mi, àwọn kò mọ èèyàn náà, ẹ sọ fún ẹ pé ẹ ní ìdí owó. I will now tell them pé at my age, so màá máa inbox àwọn èèyàn pé mo ní ìdí owó, mo ní ìdí owó, mo ní ìdí owó, because ọgbọ́n orí mi, ẹ̀ tó yẹ kó mọ fún èèyàn ló yẹ kí n jẹ́. So mi ò ní interest nínú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń ti òun náà ń pé kó tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, àná máa wá sí live láti wá béèrè owó, láti wá tọrọ owó. Now, eléyìí lẹ́yìn ìgbà tán release ẹ̀ yẹn, àwọn ìyàwó ẹ̀ ni wọ́n ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ń tan ó ń pákéjì ara ẹ̀ ní kò ní nǹkan kan lọ́wọ́, igbádogóje, ó ní ìdí help bó ṣe wà yẹn, igbádogóje ìrọ̀ wájà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n sọ pé káwọn èèyàn help ẹ̀. Èmi náà máa wà nínú àwọn tó sọ bẹ́ẹ̀ ńgbà náà, because abẹ́yẹ̀ èpo ní problem, ó wà depressed, wọ́n nílé tó wà, bóyá owó ẹ̀ ti due àbí nǹkan nǹkan, kò lówó kankan lọ́wọ́ mọ́. Tẹ́ bá gbọ́nú ọ̀rọ̀ tí mo kà jáde nínú program tí mo kọ́kọ́ ṣe, ẹ rí bọ́ sọ wípé ₦7,000 ló kù nínú àkáǹtì òun. O ní láti bẹ àwọn èèyàn mọ́, o ti jẹ́ kó yé wọn wípé o lówó lọ́wọ́, that you need money. Kò dín dandan gbà tó bá ẹsẹ̀ gbogbo ẹnu sọ wípé ẹ wá fún mi lówó o, mo ní ìdí owó o, pé ẹ ìjọ tí àwọn mi máa lọ, 7,000 ló wà nínú àkáǹtì mi. Ní tó dẹ̀ fà tó fi lọ ni pé wọ́n demonetize Facebook mi, wọ́n demonetize YouTube mi. Everybody ti mọ̀ pé ò lówó lọ́wọ́ nìyẹn. Now, máa play fídíò yìí lára níbi táwọn èèyàn ti ń pressurize ẹ̀, tó ti ń sọ fún ẹ pé ẹ wo kíní pọ̀ lọ́rùn mi, kíní ti pọ̀ lórí mi, ẹ ti fẹ́ fi stress pa mí, ìmọ̀ ilé tó yẹ kí n sọ mọ́ ẹ ò já wo fídíò yìí.
Tó mú ẹgbẹ́ tó mú ẹgbẹ́. Ẹ wo kíní ti ń wúwo jù, kíní ti ń wúwo jù lórí mi o, ó ti wúwo jù o. Ara tẹ ẹ ní believe èèyàn, àwọn ẹ ní believe èèyàn. Kí ni ṣé kí n parọ́ mọ́ ni? Ṣé kí n parọ́ ni? Tẹ́lẹ̀ ẹni tọ́lọ̀ bá rán sí yẹn ló Ẹni tọ́lọ̀ bá ẹ fi mí lẹ̀ ní síbẹ̀ jọ́ kí n sọ̀rọ̀ o. Mi ò lè parọ́ mọ́ ọmọlọ́mọ náà. Ṣé kí n parọ́ mọ́ ni?
Ẹ sọ fẹ́ bù mí, ó fẹ́ nà.
Àti mi ní ìnà ẹ mọ̀, wọ́n kàn sọ wípé kí n sọ̀rọ̀ kí n ẹ má bínú.
Everybody.
Mo ti bẹ̀rẹ̀.
Comment section yìí kò máa fún everybody ní ọ̀rọ̀.
Mi ọmọ mo mọ̀ dáná o, mo mọ̀ dáná àbí ẹ Nàìjíríà ẹ̀ ń believe èèyàn, ẹ̀ ń believe èèyàn kò tẹ́yìn, ẹ̀ ń believe èèyàn. Tí n bá wá tí mo sọ, wọ́n á ní prank ni, àwọn kan ti ní prank ni, àwọn kan tún ní èmi àti Ìjẹ̀ṣà kókó orí mi.
Ó lágbára díẹ̀ àbí? Because Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ọ̀gá méjì ò lè wakọ̀ kan ṣoṣo, bí bẹ́ẹ̀ kọ́ inú kòtò tàbí inú igbó ni wọ́n bára wọn. Ọ̀gá tí ń wakọ̀ ní ayé ìjọba Làǹdẹ̀ wọ́n pọ̀ díẹ̀ o. Àwọn tó mú steering ayé ẹ̀ lọ́wọ́, tí wọ́n ń control ẹ̀, tán mú remote ilé ayé ẹ̀ lọ́wọ́, wọ́n pọ̀ gan o. Family tiẹ̀ gangan wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ìyá ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ wà ń bẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kéèyàn tọkùnrin. Inú mi dùn pé ìjọba Làǹdẹ̀ sọ fúnra ẹ̀ tó ń bá ń wá chairman àwọn ẹ̀gọ́, ó lòun ni. Ǹjẹ́ ìjọba Làǹdẹ̀ gọ̀? Kì í ṣe bọ́ gọ̀. Simplicity and gentility nígbà míì ìmọ̀ fẹ́ sọ̀yàn dagọ̀, as in kéèyàn múlé ayé níwọ̀nba, kéèyàn mọ̀ múlé ayé le. And again, Ọlọ́run dá wa bákan náà. So my lovely brother, èmi ò rí nírè pé ọgọ̀, èmi rí nírè wípé àwọn èèyàn tó súnmọ́ wọn ń ṣèèyàn gidi, because gbogbo wọn wà láyìíká ẹ nítorí n tí wọ́n máa gain lára ẹ nìkan ni. They are not ready to help you because emotionally ó yẹ kán try láti assist ẹ, but wọ́n ṣètò. Now, eléyìí tó jẹ́ bone of contention gangan ni wípé ibi tí mo ti bẹ̀rẹ̀, mo ṣe ń padà ibẹ̀ ni mo máa padà end sí o, wípé ìjọba Làǹdẹ̀ act fún wa láwọn ibì kan, and this guy need money, and that is the reason why tó fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Eléyìí tó ṣe nípa ìyàwó ẹ̀, ó ní kán má bàa gbẹ̀mí òun, kó má bàa kú sábẹ́lẹ̀ ló jẹ́ kó òun ṣe. Ok, ó wá àkíyèsí bàbá tí pé ó wà nínú àwọn tó ń ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú ìyàwó òun, as in ó wà nínú àwọn tí ń kó igi bo ìyàwó òun. Igi gidi ni o, kì í ṣe igi pàṣán o, as in olùgbòǹdòrò alẹ́mọ̀kárí ẹni bàbá kúkúrú tó dé fìlà mọ́ ti pọ́n tí máa ń ṣe tí ń bá dà mọ́ ká, tí ń bá dà mọ́ ká mọ́ ká mọ́ ká ń bọ́ bá da kalẹ̀ tán ní ọ̀sán rí kọ́, ó lójoojú nǹkan mìíràn lọ, kò sí ní tó lójoojó kó lọ. Now, ẹ já wo fídíò bíi tí ìjọba Làǹdẹ̀ ti accuse bàbá tí kó lè wọ̀ record. God bless you.
Oníkùn dẹ̀ǹdẹ̀, ikùn lómi ẹ̀wà sórí bó ṣe block mi ní Instagram yẹn, make sure pé o block mi náà ní real life. Aláyé bàjẹ́ ẹ̀dá, àwọn àgbáyé òsì. Ọlá wọlá pé bínú mi ṣe ń bàjẹ́, tí n bá ṣe rántí bí mo ṣe máa ń pọ́n ẹ lé, tí n bá rí ẹ tí màá dọ̀bálẹ̀ fún ẹ, tí màá máa pọ́n ẹ lé yẹn, wàá rí inú ẹ máa bàjẹ́ ká ayé ẹ ni. Olórí burúkú, àwọn àgbàyà àgbà òsì, àwọn náà, àwọn amúnibúni ẹran bí yẹ orí ranran òní wá bó ṣe bí mo ṣe ń rántí pé bí mo ṣe ń dọ̀bálẹ̀ fún ẹ, tínú mi dẹ̀ ń bàjẹ́ pé mo máa ń pọ́n ẹ lé yẹn, inú ẹ̀ máa bàjẹ́ ká ayé ẹ ni. Aláyé bàjẹ́ ẹ̀dá. Block mi ní real life náà bó ṣe block mi ní Instagram. Wèrè elétèjì jóná. Tí n bá tún rí ẹ kó ṣe motivational speaker video kan, tí n bá rí ẹ kó ṣe motivational speaker video kan tó ń advice èèyàn, wàá rí kórìí ibú máa bẹ́ ẹjọ́ yẹn. Olórí burúkú gbogbo.
Ọ̀gbẹ́ni Ganiyu Kẹ́hìndé Mọ̀rúfù, ìjọba Làǹdẹ̀, ó kéwèé díẹ̀ lóòótọ́. Ìjó tó bá káni lára làádìkú kú jó. Gbogbo àwọn ìjà yìí ò necessary to the best of my understanding. Tó bá jẹ́ mi, èmi náà lè jáde bẹ́ẹ̀. Mi ò ní láti wá ṣépè. Jíjáde mi ni láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé èèyàn báyìí náà involve o, ńbálẹ̀rì tó dáa lọ́wọ́. And ẹ mọ̀ ń dọ̀bálẹ̀ kí ọ, mò ń ṣe kinní kan, mò ń respect ẹ. Bó ti bá ti rántí, inú mi máa ń, inú olódì ẹ máa ń bàjẹ́.
Yorùbá lẹ́gbẹ̀ẹ́ odò tá a rí tá a rí kì í pani. Wọ́n wá ní ikú tá a bá tó bá ṣì ní fìlà tí ò mẹ́mìí ẹni lọ, ó yẹ á máa dúpẹ́. Yorùbá tó wá ní bọ́lọ̀ ń bá ti fọ̀tá èèyàn hàn èèyàn, ká dúpẹ́, ká tẹsẹ̀ mọ́rin ni, kéèyàn ó rìn jìnnà sí sàkánì wọn. Bóyá Baba Tee ló ń sọ wípé fọwọ́ gbáyàwó ẹ̀ ń di lọ́jọ́ òkú mọ́. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní ìdí DNA. Like I said earlier, ó ní láti ṣe DNA o, because lọ́kàn tèmi, bóyá bàbá ọmọ nìyẹn, bóyá ọ̀dẹ̀ tó yẹ díẹ̀ wò ni pé àwé o ti bímọ tẹ́ o, já padà sí business o, because according to people, wọ́n ní bóyá Baba Tee nìkan ló jẹ́ pé ó súnmọ́ ìyàwó ẹ̀ láìmọye ìgbà. Now ó ti wá mọ̀ pé nàbì lọ fẹ́ láya. Baba Tee náà dáhùn o, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ mú point kan jáde ń bè yìí. Láyé àtijọ́, bó bá fẹ́yàwó, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó ń bá rí ìyàwó ẹ̀ ń gbọ́, bá rí ìyàwó mi pé ìyàwó wa, ìyàwó ọ̀rẹ́ wa, nǹkan kan. Láyé ìsìn, wọn kì í jẹ́ kí closeness ó wà láàrin ìyàwó èèyàn àtọ̀rẹ́ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ níyàwó ẹ̀ ń wù. Gbogbo wa ni mò ń sọ pa ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ níyàwó wa ń wù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ọ̀rẹ́ wa ni mò ń wù wá. Humanity àti responsibility ní máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀kàn kó ń bẹ̀. Kò síbi, kò sẹ́ni mọ́jalè bí bá dá, kò síbi tí ṣe ò sí. What of ìwọ gangan tó ro kan ẹ̀ tíyàwó ọ̀rẹ́ rẹ̀ ń ṣe é sí ọ? Ò tí ì rí wẹ̀rí láì mọye ìgbà, ó wà dáadáa láì mọye ìgbà. Ìwọ tó wá ní làákàyè, tó ọmọ pọ́rẹ́ ẹ̀ gbọ́dọ̀ dalẹ̀ ọ̀rẹ́ lọ́wọ́, àwò wípé ntí yóò mú ọ ṣe nonsense yẹn, ó yà pọ̀ sókè rajà, because nonsense ni o. Ọ̀rọ̀ tí ò ṣe máa sọ ni, ntí ò dùn gbọ́ létí ni, ntí ò make sense ni. Kò yẹ kí girlfriend ọ̀rẹ́ èèyàn ó wúyàn ká tó sọ pé ìyàwó tí ọ̀rẹ́ èèyàn fẹ́ lé tó bímọ fọ́rẹ́ èèyàn. So má jẹ́ kẹ́nìkan kó ṣeré débi à ń báyàwó rẹ ṣe, à ń dìmọ́ ìyàwó rẹ, à ń hug ìyàwó rẹ. Normally, àwọn òyìnbó ọ̀káǹtì ẹ̀. Normally, àwọn èèyàn kọ̀ọ̀kan nílẹ̀ aláwọ̀ dúdú ní ọ̀káǹtì ẹ̀ pé àti ká hug ìyàwó èèyàn, ká hug ìyàwó èèyàn, wọn kà sí, but àwọn kan kà á sí. Gbàtán hug ìyàwó ẹ̀, kí ló mọ̀ tán sọ sí létí? "You are the most beautiful woman. You are so gorgeous. You look so beautiful in this dress." O lè má lè sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. O lè wò pé à ń appreciate o ní kó náà appreciate wọn padà. Ibi tọ́rọ̀ tí mo ń bẹ̀rẹ̀ nù. It doesn't make any sense. Ìyàwó ẹ lè má sọ fún ọ tí tó bá ti fárẹwà, ó ti fẹ́ yọnu. So lọ́dọ̀ mi, gbogbo àwọn artist tó lọ́ báyàwó ẹ̀sùn, wọn ní làákàyè, wọn dẹ̀ ń ṣèyàn gidi. Tó bá jèmi lọ ṣẹlẹ̀ sí, number one, ìyàwó yìí ò ń ṣe ìyàwó mi mọ́. Number two, gbogbo àwọn tó kàálẹ̀ ni ò ní gbọ́ rẹ̀ mi mọ́. Mi ní láti sọ̀rọ̀ nípa wọn. Ẹ̀ẹ̀kan náà ni màá sọ o, tí n bá ní evidence lọ́wọ́ ni o. Gbogbo wọn lèmi máa mention, màá yìí tí wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan péré, because kéegun wọlé kájọ́ ọmọ gbó, gbogbo ara jákọ́ ló lè gbà á. Èmi náà ò ní dákẹ́. Tó bá jèmi náà, mo lè ṣe ju ìjọba làǹdẹ̀ gan lọ, but I will only knock them once. Tán bá ti dáhùn, tán bá ti fèsì once, tó tán bá ti wá sọ̀rọ̀ ní wàá máa bẹ̀rẹ̀ sí ní mẹ́rin jáde. Bí ó bá ti wá sẹ́rìí, èèyàn kì í accuse èèyàn wrongly o. O kì í mú èèyàn níbí láti sọ̀rọ̀, o gbọ́dọ̀ dí lọ́rùn ọwọ́ mú, o gbọ́dọ̀ ní ẹ̀rí tó dájú, like picture, video tàbí text message tàbí voice note. Tó bá ti láwọn yẹn lọ́wọ́, ó ti lẹ́rìí lọ́wọ́. So lẹ́yìn tí n bá ti knock wọn once once yẹn, ìgbélé tí wọ́n fi ń bẹ̀rù ẹ, tó bá dárúkọ wọn, o lè má délé. Kì í sọ̀rọ̀ tèmi Àkàndọ̀rọ̀ Awikonko. I will mention their names, n ó sì délé, because nbo ni gbogbo wọn ń gbé? Ṣe bẹ́ẹ̀ kò ní gbogbo yín jọ wà? Nbo ni gbogbo wọn ń gbé? Sẹ́gbẹ̀ẹ́ lé yín náà ń gbé ní sẹ́gbẹ̀ẹ́ lé rẹ̀ náà ń gbé tó fi dé délé, àbí wọ́n gangan ya ọ̀lẹ́ ya odó? Gbogbo wọn ló ń gbóbi tó jìnnà síra wọn. Ẹlòmíì lè wà ní location fíìmù kó tó di pé yọ gbọ́.
Gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀ ń gbọ́ ṣé ń tẹ́ wá ṣe fúnjọba làǹdẹ̀ yẹn wá dáa. Wọ́n ní ìwọ náà ló ń báyàwó ẹ̀sùn, kò ní sẹ́ excuse mọ́. Sígbà náà ni ó wàá rántí kó òun fẹ́ wá pa ọ́? Ń bo ní ó ti wá pa ọ́? Síbẹ̀ náà lèèyàn dùn pa ni? Àdá ni wọ́n kó wá ní àbíbọn? Ọ̀sán ni wọ́n wà ní àbálẹ̀ àbáàrọ̀? Bóò ni wọ́n ṣe wá nílùú tó níjọba? So like you said, ìwọ náà mú mi díẹ̀ kọ́lọ́mọdé èèyàn sọ̀dọ̀ ni ọ̀gbọ́n yà mi máa ń kọrin kan: mo rọ́mọ lọ́ọ̀kan, inú mi dùn, èrè lọ́mọ Ọlọ́run jẹ́ á bí, bàbá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n. Mo rọ́mọ lọ́ọ̀kan, inú mi dùn, èrè lọ́mọ Ọlọ́run jẹ́ á bí, tá a bá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n. Kéèyàn bímọ nìkan kọ́, kọ́mọ gbọ́n ló dáa, kọ́mọ mú ṣáṣá náà lọ́mọ tí ó dàgbà jásàmú kékeré ní ó ti máa jẹnu ẹ̀ ṣámúṣámú. Ìsọ̀rọ̀ sí ẹ̀ àlè bú ọ pẹ̀lú ẹ̀ bọ́lọ̀ wọn bá ṣe dá ọ ni Ọlọ́run dẹ̀ bùkún ọ bẹ́ẹ̀, àwọn tó fẹ́ràn ẹ̀ dẹ̀ fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀. Yeah, it is never how well, how far, but how well God has blessed you. Ọlọ́run wà pẹ̀lú ẹ lórí eléyìí tó délẹ̀ yìí, èébú kọ́ lọ́kàn. Now, kí n tó tẹ̀síwájú, Bàbá Tí náà fèsì, ẹ̀já gbọ́rọ̀ tí Bàbá Tí sọ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lè má kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lórí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìbẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kínu. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìbẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fún ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ìlò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, ó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí tójú máa pọ́n, kí ìtọ̀ máa pọ́n. Ẹlòmíì rẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ̀rọ ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Problem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run, ẹ̀ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò mélé tí àwọn bàbá wa lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ̀ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kí ẹ wà ní Spain, kí ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp.
Ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè bòmí wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan rẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kọ̀ sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdídì máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo gbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nínú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yìí ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Olóṣó ńlá ni o, olóṣó àbíamọ, àgbà olóṣó tó ti bà gbogbo everywhere jẹ́, tó ti ṣe olóṣó ní China, tó ti ṣe olóṣó ní gbogbo according to the scripture. Wọ́n wá ti ń wá kiri pé wèrè ah, wọ́n ti ní. Ẹ calm down. Olóṣó ńlá ni o, olóṣó àbíamọ, àgbà olóṣó tó ti bà gbogbo everywhere jẹ́, tó ti ṣe olóṣó ní China, tó ti ṣe olóṣó ní gbogbo according to the scripture. Wọ́n wá ti ń wá kiri pé wèrè ah, wọ́n ti ní. Ẹ calm down. Olóṣó ńlá ni o, olóṣó àbíamọ, àgbà olóṣó tó ti bà gbogbo everywhere jẹ́, tó ti ṣe olóṣó ní China, tó ti ṣe olóṣó ní gbogbo according to the scripture. Wọ́n wá ti ń wá kiri pé wọ́n ti
Well, ẹ gbọ́ nǹkan tí bàbá ti sọ. Ó ní olóṣó ayé àtọ̀run ni. Meanwhile, tọ́pọ̀lọpọ̀ nínú wa bá ń wò ó, a máa rò wípé ìyàwó ìjọba Làǹdẹ̀ ló ń bá wí, but unfortunately not. Kì í ṣe ìyàwó ìjọba Làǹdẹ̀. Ìdí ni pé bàbá tí ò tí ì sọ̀rọ̀ gangan ní tó sọ ni pé ó máa sọ side of his own story láìpẹ́, tí gbogbo wa dẹ̀ ń dúró dè pé. But fídíò tí mo play nísìnyí ńlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbépò yẹnu pé bàbá tí ti sọ̀rọ̀, ẹlòmíì bẹ̀rẹ̀ sí ṣépè fún wa, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó Làǹdẹ̀ ńlẹ́lẹ̀ tó sọ yìí, ó ṣe dáadáa o, ò kì í ṣèèyàn gidi. Ìgbà tí wọn náà mọ̀ pé lóṣó ni, ẹ̀tún jọ ń ṣèranù, ẹ̀tún jọ ń ṣègbè, ẹ̀tún jọ ń ṣàwò. Ìjọba Làǹdẹ̀ sọ débi pé nínú ilé tí òun àti mọ̀mẹ́ ẹ̀ ń gbé lóun àti Manfred ẹjọ́ ń sùn fódìdí ọ̀sẹ̀ kan, wọ́n dẹ̀ tún treat infection ń bẹ̀. Yìí ni pé wọ́n kárùn ìbálòpọ̀ ń bẹ̀ náà, wọ́n tún treat ara wọn náà ń bẹ̀ náà. Irú ìgbé ayé wo ni wọ́n gangan wá ń gbé, ìjọba Làǹdẹ̀? Irú ìgbé ayé wo? What kind of life are you living? Irú ìgbé ayé wo ló ń gbé? Now, mo wá sọ̀rọ̀ kan, mo ní ìjọba Làǹdẹ̀ fún rẹ̀ kò yàtọ̀ sí actor. Actor náà ni o, mo tó wá àti àwọn nǹkan kan fún wa. Do you know péjọba Làǹdẹ̀ tún ní God láti jáde wípé òun ò rókò òun mọ́, òun wá kinní òun, òun jí òun ò rí kinní òun? Does that make any sense to you too? Ṣé irú ẹni ẹ wo fídíò yìí, ṣó ó ju ẹni tó ń wá nǹkan ọmọkùnrin ẹ̀?
Jọ̀ọ́, ẹ ṣàánú mi o, mi ì mọ tó ń ṣẹlẹ̀ sí mi o. Bí mo ṣe jí ní àárọ̀ yìí, mi ì rí kinní mi mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn o. Ẹ jọ̀ọ́, mo ké síta o, mi ò rí kinní mi mọ́ o. Ẹ ṣàánú mi o, bí mo ṣe jí, ì rí kinní mi mọ́ o.
Now, sẹ́yìn náà gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹni tí ò rí nǹkan ọmọkùnrin ẹ̀, ṣé bí yóò ṣe máa wò nìyẹn ńgbà tán tan kámẹ́rà sí i? Àbí ó ti kó gangan rẹ̀ ti kú emotionally? Ṣó ń gbé wa mọ́ra ni? Ṣó ń mú wa ṣeré ni? Ṣó ń prank wa ni? Ṣó ń provoke wa ni? Kí ni nǹkan tíjọba Làǹdẹ̀ gangan wà after? I don't just understand. So ìyẹn ló jẹ́ kí n sọ wípé mo rí gẹ́gẹ́ bí player. He too is a player. Lóòótọ́ làwọn èèyàn kan sọ̀rọ̀ kan, lady kan sọ̀rọ̀ kan pé òun ní ex girlfriend yẹ, pé ìjọba Làǹdẹ̀, àwọn èèyàn kan pity ẹ̀ ni, kò yẹ kán pity ẹ̀, kò ń treat obìnrin dáadáa ní àwọn òun pẹ̀lú ẹ̀jọ́ jìyà ní nǹkan nǹkan. Ìjà ló dé tó rí dòwe. Gbogbo ọkùnrin ló mẹ́ni tó fẹ́ fẹ́. Èèyàn báà ní girlfriend méjì, èèyàn báà ní mẹ́sàn, èèyàn báà ní mẹ́rin, kálukú wa ló mẹ́ni tó fẹ́ fẹ́ fúnra lára ẹ̀. So Kò sẹ́ni tó lè force ọkùnrin láti fẹ́ fẹ́yàwó. Ní tó bá wù wá la máa fẹ́. So o sínú ẹni tó wù ú láti fẹ́ nìyẹn. Ọlọ́mọ méjì ló wù ú. Ọlọ́run dá wa bákan náà, ṣùgbọ́n láti máa wá mú wa ṣeré, fídíò tí mo fẹ́ play last yìí lẹ́ẹ̀fì mọ̀ wípé ọjọ́ bíi bí ìgbà téèyàn mú yàn ṣeré àti bí ìgbà téèyàn ń tọ́ owó ní tòótọ́. Ẹ jáde wo fídíò yìí. God bless you.
Gbogbo ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Mẹ́kọ̀ọ́ ìmọ̀ tí mo ṣe, ìmọ̀ bí mo sùn jẹ́jẹ́ mi ní lẹ́yìn àti kan ló message mi pé ẹ wọ̀lọ́ wọ̀lọ́, kí ni irú kí ni ilé ẹjọ́ yìí ṣe gbogbo kí ni pé kítorí kí n lè make owó yìí mọ́, mo kàn ṣe torí life mi ní ẹjọ́ wọ̀lọ́ kí mo tẹ̀ fẹ́ sọ kẹ́ bá wọ̀ lọ. Ẹ wò bí mo ṣe jí ń sìn, ẹnìkan ó kẹ́ ẹ̀ mọ̀ ká máa fọwọ́ lẹ́yìn kiri, ká máa fọwọ́ wáyàn, ká máa fọwọ́ wáyàn kiri, ká máa fọwọ́ lẹ́yìn kiri. Ìjẹsẹ̀kùn ó ti pè mí láti òru. Kẹ́mi tí náà kó náà ti pè mí pé mi ní ìgbé mo ti sùn torí pé mo ti wà stress jù. Bí ẹnìkan bá ti ní kí n lọ wọ account mi nìyẹn o, pé wọ́n send 2 million. Ah, ẹnìkan ṣoṣo 2 million bíi ti báwo? Kí ni mo mọ̀ pààyàn fún yín ni kí mo rà fún yín gbà yín? Ẹ wo ẹni yẹn tó worst dé ìdá péjì ẹ̀ mọ̀ kò lórúkọ. Ẹni tó dẹ̀ fi rán àbúrò wọn tí wọ́n fi rán, ìyẹn ló ń jẹ́ Sọfíà. Ìyẹn ló send receipt sí mi àti Sọfíà. Ẹ máa rá àánú pàdé, ẹ máa bá àánú pàdé, ìbànújẹ́ ò ní jẹ́ ti 2 million láì ṣe pé mo pààyàn fún yín, láì ṣe pé mo pààyàn fún yín. Àti Sọfíà, ìmọ̀ yín, ìmọ̀ ẹ̀gbọ́n yín tó send owó yẹn ádàtún ní ẹ̀ gbọ́dọ̀ sórúkọ àwọn. Bí gbogbo wọn ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ ìyá ọ̀gbá, ìyá ọ̀gbá náà bẹ́ẹ̀ nìkan náà ṣe send odidi 1 million sí mi lẹ́ẹ̀kan nìyẹn lẹ́yìn mọ̀ wọ́n rí báyìí. Wọ́n sọ pé kí ìyá ọ̀gbá náà gbọ́dọ̀ dárúkọ wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bá sì mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi àdúrà, ẹ bá mi fi ránṣẹ́ sí àwọn gbogbo àwọn tó ṣàánú mi. Kò ń sáwọn nìkan o, àwọn tó kàn tẹ̀wọ́ ọ̀gá sọ pé mi tẹ̀ mọ́ bá account mi kẹsẹ̀ ń dọ́dọ̀ wọn. Alẹ́ ni wọ́n rà kan pẹ́ gba account mi látọ̀dọ̀ kẹ́mítì, alẹ́ ni wọ́n gbà láti bì kan, wọ́n kàn ń tẹ̀wọ́ ni. Ẹ jọ̀ọ́, mo wá eléyìí ó ti pọ̀jù kọjá kí n kú quiet torí ó máa dàbọ̀ pé yóò mọ̀rẹ́ ni mo mọ̀rẹ́. Wọ́n dẹ̀ ní kéèyàn tó máa dé ìmọ̀rúkọ tẹ́mi bá tẹ̀ mọ̀rúkọ wọn, èmi máa dárúkọ ẹ̀ ọ̀n sáàsìkà bọ́ ìmọ̀rúkọ wọn bọ́ ọlọ́run mọ̀ ẹ̀. Lágbára Ọlọ́run, ọmọ tí náà ní rí bànújẹ́, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fara gbàrú ọmọ lágbára Ọlọ́run. Ibi tá ẹ pé mi ìró kan gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé mi ò dẹ̀ ṣe nítorí pé ọ̀rọ̀ owó pé lágbára Ọlọ́run, oore tẹ́ ẹ̀ respect, lágbára Ọlọ́run yìí náà máa rí gbà, ẹ máa ráàánú gbà. Ẹ jọ̀ọ́, ẹ má máa di voice mi, mo wà stressful ni. I'm very thank you so much. And gbogbo ẹ̀yin bá sì mi káàkiri àgbáyé, ẹ ṣé, mo rí ìfẹ́ tí ẹ nà sí mi. Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, I don't know what to say, but God will continue to bless you. Gbogbo àtẹ̀yìn tẹ̀ ń send owó tí ń tiẹ̀ rírí tí mi ìsúnkún wá báyìí, ẹ wò, ẹ bá rà àlùgbà, ẹ jọ, ẹ bá rà àlùgbà, ẹ ṣé.
Oh, ok, àwọn èèyàn ti ń bless ìjọba Làǹdẹ̀. Kọ́lọ̀ ń bless gbogbo wa. Ẹ fún mi náà ₦2 million o. Ìjọba Làǹdẹ̀ nìkan kọ́ ló ní ìdí. Ẹ fún mi náà ₦2 million o. Well, ọ̀nà tí kálukú wa bá mọ̀, Yorùbá ti sọ wípé ẹ̀bùn rẹ yóò mọ jókòó pẹ̀lú àwọn ọba aládé. Ibi tọ́kan bí ẹni bá sùn sí láti ká o. Ẹni tí fàọ̀dẹ̀ tọ́ sí ní ìpè ní àrámù. Àánú ọ̀wà kálukú wa rí. Ìjọba Làǹdẹ̀, Ọ̀gbẹ́ni Gani Òkànyìndé Mọ̀rúfù, ọ̀rẹ́ mi dáadáa, àìjọ sọ̀rọ̀ wa, àìjọ sọ̀rọ̀ o, but I see you as my friend now. Mo gbàdúrà fún ọ wípé Ọlọ́run yóò dákòlò ẹ padà, Ọlọ́run ó tù ẹ́ nínú mọ́kàn kúrò nípa lára ìyàwó. But a lè sọ pé kọ́ kọ́, èmi ò sọ pé kọ́ kọ́ o. Bọ́ ọ bá rí i pé ó sì wà worthy, ẹni tó sì lè gbé lé padà, fojú fún àṣìṣe ẹ̀ kọ́ ọ gbà sílé padà. Àwa kọ́ lásọ wọn ìtú yìgì lé wa, àwọn bá yẹn so yìgì ni. So like I said, but tó bá gé mi ń tèmi o, yẹ̀rọ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ̀jọ̀ ọ̀la lómi ọmọ abẹ́sọjọ́ kọ gbòógì nídìí ẹ̀fọ́ ikú mú ajata pọ́n ńlá ẹsẹ̀ fún bí bí ó somi yóò somi, bí ó sẹ̀jẹ̀ kó sẹ̀jẹ̀. Ìmí ń tèmi o, ó di gbére ṣòkòtò wèrè. Tó bá gé mi o, náà ń kù ní kù látún káyàn 21 tó ti bímọ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bò lọ́rẹ́ wá sí kọ́lọ́wọ́ ṣàánú wa.
Mi ò kí ń suspect obìnrin. Ní tó bá mi tí mo fi bẹ̀rẹ̀ sí suspect ẹ, we can never be together, because mi rí nírí pé mo wálé ayé méjì. Ilé ayé kan ṣoṣo yìí náà mo wá, ẹyọ kan ṣoṣo tí mo dẹ̀ wá yìí, mo fẹ́ lò ó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìsinmi ọkàn. N fẹ́ ìkáyàsókè níbì kankan dẹ́nì kó fún mi lẹ́jẹ̀ ríru láìsí ìpè ọjọ́. Ọmọ kékeré ara mi tí mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ máa ka òǹkálí ayé mi ní August, kẹ́nìkan mọ́ fi tiẹ̀ bà tèmi jẹ́. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Gbogbo àwọn ò ní rí dààmú o. Ẹni tí kò kó ẹyẹ lọ́mọ án lọ, ẹni ìjà ò sì dé bá ní pèrè lọ́kùnrin. Ìjọba Làǹdẹ̀ ló mọ tó ń ṣẹlẹ̀ sóhun, ló mọ báwo ló ṣe ń ṣẹlẹ̀ sóhun. Àwa tá à ń sọ yóò dùn lẹ́nu wa láti sọ. Àánú Ọlọ́run aláyọ̀ nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi. Well, ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀ àti Baba T, ọ̀rọ̀ wọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì débì kan. Baba T ló ń máa fèsì, wọ́n sọ side story tóun. Well, I expect Baba T àti Austin Emmanuel, ó dàbí pé àwọn méjèèjì náà ń bára wọn jà. Oríṣiríṣi sáà la máa lórí social media lásìkò yìí. Ayé ti dáyé social media, ẹ̀já máa fẹ̀dí ara wa ta, ẹ̀já máa táṣìírí ara wa, àwọn èèyàn fún mọ́ cash cruise ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ìlẹ̀kẹ̀ méjì àmà tó so okùn eégún tó ra wọn o. Gbogbo ẹni tó ti fẹ̀dí ara wọn síta, kò sẹ́ni tó fẹ́ kọfà ẹ̀fín bí ó sì wà ń bẹ̀ forever nìyẹn. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Èmi ò síbi tán bá ti ń jà, ṣùgbọ́n tán bá ń jà, olùlàjà ni mí. Mi like láti máa fẹ́ ìjà lójú bọ̀. Gẹ́gẹ́ bí advice fúnjọba Làǹdẹ̀, kó gbàgbé obìnrin yẹn. Obìnrin sì pọ̀ láyé tó lè fẹ́. You are talented, you are gifted. Kò sábà sí obìnrin tó máa dẹnu kọ. Arẹwà obìnrin sì wà dáadáa tó máa fẹ́, tó máa nífọ̀kànbalẹ̀. Ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní nìsín ni pé kì í ṣègbà téèyàn bá ní lọ́wọ́ lèèyàn tó máa ń fẹ́ obìnrin, kì í jẹ́ kéèyàn ó róbìnrin gidi. Téèyàn bá ṣaláìní, tó bá pàdé obìnrin gbà yẹn, irú obìnrin bẹ́ẹ̀ ló lè máa ń ní faradà díẹ̀. Òun náà lẹ́ expiring date o, ó ń calculate ẹ o, ó ń fọkàn bọ́ lórí ayé o pé tó bá ti tó àsìkò báyìí, ó gbọ́dọ̀ ti dáa fún ẹ. Òun náà wà o bọ̀ lásìkò téèyàn bá ti ní, wọ́n dàbí ẹni pé orúkọ yẹn, owó yẹn ni wọ́n máa bá wa. Ọlọ́run ṣàánú ẹ̀, yóò pèsè bàǹtálẹ̀, ò ní rí wàhálà, ò ní rí dààmú mọ́ lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi lẹ́ẹ̀kan sí. Fẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń wù mí fún ìgbà àkọ́kọ́, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bí ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.